Ẹ káàbọ̀ padà. Èyí ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni ẹ tí mi sí o. Nǹkan tá à ń yànnà lọ lórí ni ọ̀rọ̀ bí oyún ṣe máa ń wálẹ̀, àìsàn oyún wíwálẹ̀, torí àìsàn náà la lè pè é, àbí dókítà wa?
Bẹ́ẹ̀ni, àìsàn náà.
Àìsàn náà la lè pè é, àti nǹkan àlejò obìnrin tó máa ń ṣe ségesège. Dókítà wa, ní ọ̀nà méjèèjì yẹn, bí oyún ṣe máa ń wálẹ̀ àti bí nǹkan àlejò ṣe máa ń ṣe ségesège, ẹ kàn fún wa ní ọ̀rọ̀ ìyànjú ní ṣókí. Àti àìsàn tó tiẹ̀ wá gbòde kan báyìí, especially ní Áfíríkà wa, ìyẹn Lassa fever, máa sáfẹ́kù, máa jẹlé, máa jẹlé, ẹ jọ̀ọ́, fún wa ní ọ̀rọ̀ ìyànjú ní ṣókí.
Tí àwọn ti nǹkan oṣù yẹn, báwo lobìnrin máa ṣe mọ̀ pé òun ti wọ menopause?
Bẹ́ẹ̀ ni.
Obìnrin lè wọ menopause at the age of 40 years, ó lè wá at the age of 50 years. Bẹ́ẹ̀ tóbìnrin bá ti rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọkùnrin tó bá òun ṣeré díẹ̀, bẹ́ẹ̀ kàn fọwọ́ ṣe òun lára, ara òun ti move. Bẹ́ẹ̀ tó wá yá sí tó yẹ pé ara yẹn ò move mọ́, kò tẹ̀ ṣe kinní mọ́, ó ti wọ, tó dẹ̀ ṣe nǹkan oṣù, ó ti wọ menopause nìyẹn. Bẹ́ẹ̀ a máa ń pè kankan ní libido, kára obìnrin má dìde. Àwa tó bá yọ lẹ́nu lé, àwọn pè kò ṣeré tọkùnrin lè bá wa ṣe, àbí kò move náà, wọ́n pè kan léwé bombomu, ẹ lọ já, ẹ kó sínú pot, ẹ bomi sẹ́ sí, ẹ bẹ̀ sínú máa mú.
Ṣá lè rí yẹn lẹ́kọ̀ọ́ yìí ṣá?
Ó wà everywhere. Ewé bombomu, wọ́n máa fi ń ṣe, ó máa ń sọ kíní kan gbùngbùn bíi bọ́ọ̀lù báyìí. Ẹ já ewé yẹn, ẹ kó sínú pot, ẹ bomi sí, kẹ́ ẹ sè ní àgbo, ẹ máa bẹ kọ́ bẹ̀ sínú máa mú, ó máa jí libido ẹ̀ àjìjìde. Then etí Lassa fever tẹ́ sọ, wẹ́ ayé ìṣẹ̀lẹ̀ ṣe ń gbọ́ Lassa fever, ọlọ́ọ̀bà ní ṣiṣẹ́ kó ṣẹlẹ̀ kankan ní wa o.
Àmín Ọlọ́run, àmín.
Gbogbo wa, nǹkan tí ìjọba sọ fún wa pé ká máa ṣe, ìmọ́tótó inú ilé, ìmọ́tótó ara, tá bá ti rí eku sí, ẹ yìnbọn fún, ẹ pa, ẹ má jù sí kọ́tà, ẹ má jù sí tì.
Operation Shoot the Rat.
Ẹ sún, ẹ lé àwọn eku wọlé.
Ká má tiẹ̀ sún, ká máa sin wọ́n sínú ilẹ̀.
Ẹ máa sin wọ́n. So ànílógún ànílùgbàdà àìsàn yẹn o. Àìsàn tó gbóògùn kò ní wọlé Èkó wa o, kò ní wọ Nàìjíríà wa o.
Àmín Ọlọ́run. Àmín. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí, àdírẹ́sì yín àti nọ́mbà yín.
Orúkọ mi ni Dr. Abdulrahman Olúbùnmi Ọ̀ṣọ́bà. A wà ní nọ́mbà 28 Adéògùn Street, Ìjàyè Òjòkòrò, ní ìlú Alágbàdo ní Èkó ń bí. Fóònù nọ́mbà mi rèé: 08084950435, 08084950435 tàbí 09055427779, 09055427779. Lẹ́ẹ̀kan sí, 08084950435, 08084950435.
Ẹ ṣé, Dr. Abraham Olúwàbùnmi ọmọ Ọ̀ṣọ́bà. Ọmọ Ọ̀ṣọ́bà lèmi máa ń sábà pè yín. Mo mọ̀ pé tá a bá ti ń pè yín, ẹ máa máa dá wa lóhùn. Ibi la máa fi àdàgbà ètò ọjọ́ tòní sí, ṣùgbọ́n ká tó lọ, dókítà wa, ẹ bá mi, èmi máa ń san gbogbo, ẹ bá mi fún Orísun ládùúrà, nítorí pé àwọn náà ń gbé wa lárugẹ, àwọn náà ń gbé wa lárugẹ, àwọn náà dẹ̀ tún ń gbé ẹ̀yin náà lárugẹ àti gbogbo àwọn tó ń wò wá nílé pátápátá.
Bẹ́ẹ̀ni, ṣe mọ̀ gẹ́gẹ́ bí wọ́n tẹ̀mí sọ, èmi ò tẹ́ mọ̀ pé àwọn èèyàn ń wo Orísun tó bí eléyìí.
Wọ́n wò ó, ẹ̀yin lẹ mọ̀.
Gbogbo àgbáyé ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe rí òkè òkè báyìí òun lẹ́bùn máa ń rú sí.
Àmín o, àmín, Àmín, lágbára lọ́wọ́ Ọlọ́run.
òkè òkè bẹ́ẹ̀ lọ́la àwọn máa lọ. Ọláwọn onírè lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ọlá Orísun ò ní relẹ̀, ọlá àwa náà ò ní relẹ̀. Ẹ̀yin fẹ́ pè mí fún gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, yàtọ̀ sí pé kò sí àwọn òun ṣe fraudster o. Nǹkan tá bá ti ṣe ń bì báyìí, ẹ gbà bẹ́ẹ̀, authentic ni. Tẹ́ bá ti gbé ìpolówó yín wá sí Orísun, a wà ní nọ́mbà 22 Coca Street nílùú Ọgbà ń bì báyìí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ bá wa dòwò pọ̀. Tẹ́ni tó bá ti bá wa dòwò pọ̀ kò ní dà, kò ní pàdánù lágbára Ọlọ́run. Ẹ tiẹ̀ try wa, kẹ́ tiẹ̀ kẹ́ ẹ dánwò ló tiẹ̀ bí ìyá ọ̀kẹ́rẹ́, ẹ tiẹ̀ try wa, kẹ́ mọ̀ pé rere lolúwa. Tó bá dé pé èmi ọmọ yín Adéọlá Fàtẹ́ náà lẹ fẹ́ pè ní fún gbogbo ṣíṣe tẹ́ bá fẹ́ ṣe, àbí ẹ fẹ́ bá wa gbárùkù ti program wa Ìlera Lọ́rọ̀, ẹ fẹ́ fún wa lẹ́bùn ni, àbí ẹ fẹ́ ṣe olùgbọ̀wọ́ ni, ẹ pe nọ́mbà mi sí 08022216263. Lẹ́ẹ̀kan sí, 08021226263. Lágbára lọ́wọ́ Ọlọ́run, èmi máa ń sun gbogbo àpá, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ire àti àánú kò ní padà lọ́yìn èmi àti ẹ̀yin. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ o, ọjọ́ mi ọjọ́ rẹ. Fún ìdí èyí, mo ní bye for now.